Ayo. Et j'appelle la Diagonale Asfaltée.
Zama yua bua tu ba zɛfɔ yua ligba mɔ a ne gbɛ ne bɔ mumu a gre ba wa kuni nya ba. Aba yuru gbe yua ba zɛfɔ yua ligba mɔ a gbɛ ne bɔ ayi ze wa gre ba wa kuni nya ba. Ɔkama Olivier la gwa ka ye mɛ kɛrɛ ale wa poli yukuli o. Olivier kɔfra nye o. Kɔmɔ te bɔ zozo ne yi aza ayi ze wa ne gbɛlɛ za wa ke buli kabe. Kɔfra nye bia nyi yɔ. Kina zoku ayua. Sɛ kina zoku ayua gbana wa da yu. Zadi aseri olukudo wa yie. Wa wo yiro wa su kita. Mɔ seri lo kuli mɔ wa ne fama. Wa su kita. Sɛ kina zoku ayua nɔ na wa da yu zadi aseri ɔpue lɛ ba. Kita lɛ mɔ lo kuli mɔ wa ne fama.
Wa pɛlɛ ka mɔ wa pɛlɛ seri kita mu bɛ bɛ agɛmɛ mɛni mina gbi. Zadia sira tɛ wudu yɔ adɔlɛ tɛ yɔ tɛ dudu yɔ sɔ kiki ya mua mɛni mina gbi mua pɛ ya ko. Wa da prunya sawua wa bili ya mɛni mina ta. Wa ba zɛfu o yiru mɛni mina sɔ nu ka tɛ butɛri bolo. Ɔ ka se ba lɔru ŋmanyɛ. Yora pɛlɛ ma yɛ. Mɔ seri akɔda kama mɛni mina sɔ. Mɔ kɛse mɔ gbaguli gbi.
O di wa kɔnɔ. Zadia seri o kuo la, ɔ pɛ la. Ɛlɛ na be yi ɛlɛ na ta yu. A bli ni ɔwɔ. A lalɛ lɛ ŋli yɛ. Ŋli a lalɛ ni la. Ɛ ki ŋli te, mɛ ki zamɔ sɛ se peuple yɛ mɔ. Voilà, danger, danger.
Na A wona ba se zama wona ke bɔ ne sere wɔ.
danger, danger.
Ya lo bo wu ke bli ni kpa ya nga mo za mi se yɛ ma na ne kpa wa kele mo wa mo za wa kele kele. Josi la wuto wuli wuto wuli. Zadia Didisu Bernadette. Amɛdi lɛ na ɔŋlɔ adiba mɔ ku wa lɛ. Amɛdi ɔwɔ yiro osu mɛni mina goro. Yɛrɛ sibiri kuwa. Mina ko gba. Zadia bɛlɛ mɔ lie Edith adeɛ. Mɔ bɛlɛ kama mɛni mina gbi. Kɛse klo. Amɛdi pɛlɛ mɔ ɛ mini. Oyu ɔŋlɔ adama mɔ pɛ ya ko atɔ lɛ ti wɔ mɛni mini. Mɛ mɛ. Oyu ɔŋlɔ kama gbaguli gbi. Mɔ kɛse mɔ gba. Gbogbo akpasɛ nyɔ ŋlɔ valɛ. Ɔda Zadia yɛ wu ya ko. Gbɔku gba mɔ kɛse mɔ. Dadia Yaya Anne-Marie. Mu yo la wa pɛlɛ mɔ. Yo la pɛlɛ mɔ. Wa ba Zadia Sida gɛzɛ mu adi bi ewu bɛ sabo na vraiment a ba mɔ alɛ. Wɔlɛ kpɔ bɛlɛ ndɔ alɛ. Yo la sɔ adu lɔ mɔ ni. Yo la lɛ na wa a pi wa di ya. A yira ya a ba butu ma kura mɔ seba ɔnɔ alɛ kuo kuo. Le sigba ma ye a seba ɛkɛ bolo kutu akɔ wɔ seba. Za yo la mo a tire wa ba le sigba. Le sigba gbuo tu a yira ɔtɛnɛ ma zɛ mɔ ma kuru gbuo tu yo la. Gbogbo akiri wa yua mo anɔ mo digbo la. Wa pɛlɛ mɔ ɛ. Walɛ na nkana ba butu seba zuwa adi afɔ mɔ kɛsɛ pɛni. Di zuɔ mɔ. Gɛzɛ lokuli la yɛrɛ la wɔ. Yo la mɔ a pɛ. Yo la wa pɛlɛ mɔ ɛ. Walɛ la la wa ba lo gudi mu ala kɛsɛ yɛrɛ yɛrɛ n'o sere kama biɛ. Za musicien za mukoya. Mo anyo yie. Yo la yɛ. Yo la a bɛ ani vraiment yo la mo a gɛlɛ la. Kena lo nyɔ eye yu gɔ le bɛ dɛ. Mais an bila kama biɛ mɔ eyi ka ne kɔni yɔ bɛ lo wa yi ma biɛ. Na yo wuli nkɔ bɛ ne kɔ dire o kan. Gbogbo akiri wa famille. Ma tu le na kale wuli sɔmɔ bi o ke tia izi pa. Ɔ da ye wuli ku yo. Ɔ yi zie ŋwa keme pu yo. Ala ke gbogbo akiri wa famille bali wo mɛ gɛlɛ la. Tape guya.
Awo.
Abɛ nyɛ a kɔfra nyɛ tiki ye o. Ɛkɛ tiki ye o, gɔna gɔmɔ débrouiller parce que lo lu ŋwa mua o lɛ. Lo lu ŋwa o lɛ za kɛ gɔna gɔmɔ débrouiller ni. Oui, notre mère, Zadi Yohou, est allée se marier à Gogo Guye dans la famille de Gogo Akriwa. La famille là est dénommée Tapé Guye. Ses enfants ont pris en charge totale les funérailles de leur grand frère, de leur papa, Zadi Seri. Ils ont tout d'abord construit la tombe que vous voyez sur la route là, du bas jusqu'en haut. Ils ont acheté le cercueil. Pour ne pas que l'assistance dorme un peu, ils ont aussi amené un musicien qu'on appelle Zamkoya. Donc voilà, en moitié, nous ne pouvons pas arriver à dire, déterminer la somme de tout ça là, mais vraiment, ça a coûté très cher. Oui, parce que c'est la dernière dépense de leur père. En tout cas, ça a coûté très cher. Donc voilà en moitié ce qu'ils ont dépensé sur leur père pour sa dernière vie. En tout cas, merci les jeunes frères. Nous remercions toute la famille de Kliwa. Vraiment, c'est une famille qui a été reconnaissante. Que Dieu les bénisse.
Za wuotu ɔ yuo nua. Ɛnkɛ yuo nyɛ ne mɛ kɛlɛ ɛnkɛ ba gbe wa wuotu wa yiri mɔ kuro mɛ yuo la wuotu kɛ pu zɛ mɔ pu za ɔ pɛ lɛ bɔ yuo la wuo nua yi mɔ kɛlɛ la pasi la zɛm. Yuru fura kele lɛ kɛ wa ye yi lɔ akele la. La gɔ nipa nyinyu o. La sɛra aye yi la gɔ nipa pani ba gɛm.
C'est bon ? Avance un peu. Voilà.
Ouais, a kɔfra nyɛ. Na yowuli kɔfra nyɛ, ka kɔfra nyɛ, kɔfra nyɛ. Kɔfra nyɛ. Ne kpa yowuli kɔfra nyɛ. Kɔfra nyɛ, ɛyɛ gre na dadu rumwa, woto rumwa gre dɛ. Ma abɛ duba gora. Gorogbia Séverin. Gorogbia Alexis. Gorogbia Delphine. Gorogbia Béatrice. Mɔ ye wa yizi alugudo. Wa wɔ yiro wa su mɛrɛ mi na aguri gbi. Ma ji Zadi Apulunyɔ ji aka mɔ mɛrɛ mi na agoro. Ma Sylvain aka mɔ mɛrɛ mi na agoro. Zadi Yohou nyɔ dɛ wuli muna sɔ mɛrɛ mi na ko gba. Tabra mɛrɛ mi na agoro. Sɛ Firmin nɔ na ɔ mi na kuta kɔrɛ ma ɔ ba pɔsi mi adira. Ɔ da yo la walɛ na ɔ ka luko ŋwa wo pi. Za bi yɛrɛ apulugbɛ. Sɛ Firmin wa wun nɔ na ɔ patron Lugbo to ma Darwa mɔ ye luko do. Ɔ ka da yiri agere. Ɔ ka ba da yiri abu na ɔ ka ni mumu yɛ. Za Firmin mɔ yɛrɛ muruko lɛ. Ne kpɛra ka mɛrɛ mi na ko gba. Mɛ a mɛ mɔ Firmin pɔsi ma die. Ale akɔ bali o. Sɔ nɔ wa ka mɛrɛ mi na agore ko gba. Walɛ Zadi Apulunyɔ. Ɔ nyɔ da yo sɔ. Mɔ pa ya ko 100 000. La ɔ pa ne tie izi o. Mɔ mɛri da ɛgɛrɛ. Za abi anyi wana kala gbana ne ko ye wi awi ni ma ne kpa wa wɛ nga muro za. Tap. Ako ale yiri daba. Bɔ mi na agoro gemua.
Wuo tu nyɩbɛrɩ pɛrɛ wuli yo pɛrɛ a ba dɩ ba wa wʋlɛ yire soro wuo. Gɛba la sɔ do kuwa gbɔbɛrɛ do wa. Ale de a ka kosu gbe na a zɔ ma kpa ŋu ike yiri o. A yadi ale wa yɛ mu o. Wa yɛ yɛrɛ.
Blessé.
Deux fois.
Blessing.
Là.